Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn tí sàkẹ́ olúwo mi o. My daddy. Ah! Àgbà kí ọ̀bùrú kì í dọ̀ gbọ̀ngàn. Ọba yímíyímí dùn mí. Àgbà kí ọ̀bùrú kì í dọ̀ gbọ̀ngàn. Oya,
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.